Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ní bínú sí mi torí Ọlọ́run Ọba. Ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ gangan mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ẹ má bínú nítorí Ọlọ́run Ọba o. Àtàwọn bàbá mi, gbogbo àwọn bàbá mi tó wà lÓgbómọ̀ṣọ́, gbogbo àwọn ọmọ mi tó wà lÓgbómọ̀ṣọ́, gbogbo àwọn obìnrin pátápátá tó wà nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn ọkùnrin pátápátá tó wà nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn ọmọdé pátápátá tó wà nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn àgbàlagbà pátápátá tó wà nílùú Ògbómọ̀ṣọ́, mo fẹ́ bá sọ̀rọ̀ yìí. N tí mo fẹ́ sọ yìí, ìlú tèmi gangan ló ti ṣẹlẹ̀. But n tí mo fẹ́ sọ yìí ó ti ṣẹlẹ̀ ní nǹkan bíi bóyá láyé 1979 nígbà ayé Ṣàgàrí. Mo kéré gan gbà yẹn, but mo ti gbọ́n dáadáa. Mo gbọ́n, mo ṣẹ̀ jáde primary school gbà yẹn ni, mo gbọ́n dáadáa, mo mọ̀ tún sósì. Mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín, ìtàn kékeré ni, kẹ́yìn ọmọ Ògbómọ̀ṣọ́ gangan yẹn, ọmọ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, kẹ́ fi kọ́gbọ́n. Ṣùgbọ́n kí n tó máa lọ, màá ṣe àwọn ìbéèrè kan, màá sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹ dákun nítorí Ọlọ́run Ọba. Tí n bá ṣẹ̀yìn bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, Kẹ́mi Ọlọ́gùn, kádé ọpẹ́ lórí, kíbàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí dùpẹ̀rẹ̀ pẹ́pẹ́ lọ́wọ́, kẹsàn ọbọ̀ kẹ́wọ̀n ẹ̀sìn ọbọ̀ jẹ́ kó pẹ́, àṣẹ apẹ́ lẹ́nu kánrin kéṣe àmì àṣẹ. Ilé ẹbí Ayílára lápapọ̀, látòrí bàbá àgbàlagbà tó já síwájú ilé ẹbí Ayílára tó fi dórí oyún inú tó wà báyìí. Then ìkángun Lèmọ́mù Yunus Taliat, látòrí Lèmọ́mù Yunus Taliat lórí olóyè tó kéré jù àbáwọn tó kéré jù lábẹ́ wọn, tó fi wá dórí gbogbo aráàlú pátápátá láwọn tó ṣẹ́kù láàrin ìlú tán jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Yá, mo fẹ́ ká fi ọ̀rọ̀ yìí ká fi kọ́gbọ́n ni. Nígbà yẹn mo kéré, mo ṣẹ̀ jáde primary school ni. Ṣùgbọ́n ìgbà ayé òṣèlú bàbá wa Ṣàgàrí, mi ì rántí ó kọ ẹgbẹ́ ńgbà yẹn mọ́. Mi ì rántí ó kọ ẹgbẹ́ tó wà ńgbà yẹn mọ́. Kí mo sábẹ́ fàyọ ni wípé ẹgbẹ́ méjì ló jẹ́ ẹgbẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ nílùú mi, ẹgbẹ́ òṣèlú méjì tó jẹ́ pé àwọn tó wà nínú ẹgbẹ́ kọ̀ọ̀kan, tá a bá pín ìlú sí méjì, ìdajì ìdajì ni wọ́n fẹ́ mọ́ jura wọn lọ. Then nínú agbára, wọ́n fẹ́ mọ́ jura wọn lọ. Nínú ipò, wọ́n fẹ́ mọ́ jura wọn lọ. Tá a bá ń kà wọ́n ní ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, wọ́n fẹ́ bára wọn mú dídí. Tó wá jẹ́ pé ìkíní fẹsẹ̀ múlẹ̀ nílùú mi, ìkejì fẹsẹ̀ múlẹ̀ nílùú mi, ẹ wá lè sọ pé kan ló tóbi jù kan lọ, wọ́n jọ ń fà mọ́ra wọn lọ́wọ́ ni. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ bẹ́ẹ̀ nìyẹn, ẹ̀yin Ògbómọ̀ṣọ́ o. Ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ níbẹ̀, fíìmù yìí ìfẹ́ kó gùn gan, kankan sọ níwọ̀nba, ká wá digest ẹ̀, ká mú lò. So nígbà yẹn, tí wọ́n bá gbé po ẹyọ kan kalẹ̀, tí post kan bá wà ńlẹ̀, ẹgbẹ́ kìíní ń dù, ẹgbẹ́ kejì ń dù. Ó wá fẹ́ débi wípé àwọn méjèèjì wá fẹ́ lè agree wípé kàkà tí ipò yẹn bá fi bọ́ sẹ́gbẹ́ eléyìí lọ́wọ́, ẹgbẹ́ yóò ní gbà. Kàkà tí ipò yẹn bá fi bọ́ sẹ́gbẹ́ eléyìí lọ́wọ́, ẹgbẹ́ yóò ní gbà. Wọ́n wá prefer wípé kán ta ipò yẹn síta so that kó má bọ́ síbí lọ́wọ́, kó má bọ́ sí gun kejì lọ́wọ́. Ó tẹ́ wọn lọ́rùn bẹ́ẹ̀. Kí n máa fẹ́ fàyọ ni wípé nǹkan ẹlẹ́ẹ̀kínní wá, àǹfààní ẹlẹ́ẹ̀kínní wá sáàrin ìlú through ìjà táwọn ẹgbẹ́ yìí ń bára wọn jà tí wọn ò gbọ́ra wọn yé, wọ́n sọ àǹfààní kìíní nù. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì wá through àìgbọ́ra ẹni yé fẹ́gbẹ́ kìíní àtẹgbẹ́ kejì. Àwọn ò ní gbà, àwọn ò ní gbà, kìíní kan kìíní kan, wọ́n sáfà mọ́ra wọn lọ́wọ́. Èmi kéré ńgbà yẹn. Wọ́n tún ta àǹfààní ẹlẹ́ẹ̀kejì yẹn. Gbọ́ wá yá, àwọn tó wá ṣe làákàyè, tọ́lọ́run fún lọ́gbọ́n, tọ́lọ́run fún nímọ̀, tọ́lọ́run fún lóye, tọ́lọ́run ní kára wọn balẹ̀, àwọn wá dá meeting sí lẹ́yìn. Ìgbà wọn dá meeting sí lẹ́yìn, inú ẹgbẹ́ kan nìyẹn o, làwọn bíi márùn kan wọ́n dé, wọ́n ṣe meeting ìdákọ́ńkọ́. Wọ́n wá wò wípé táwọn bá ní káwọn ọmọ bá a lọ báyìí, ọdún mélòó ló kù táwọn fẹ́ lò láyé? Gbogbo àwọn àgbàlagbà làwọn, àwọn ọmọ làwọn bílẹ̀ rẹpẹtẹ yìí. Wọ́n fẹ́ gbé clinic wá, igun yìí ọgbà, igun yìí ọgbà. Wọ́n ta clinic yẹn sílùú míì, wọ́n gba owó sápò, wọ́n pín. Wọ́n fẹ́ gbé primary, bóyá polytechnic wá, wọ́n fẹ́ gbé wá sáàrin ìlú, gọ́ọ̀mẹ̀ntì fẹ́ gbé wá sáàrin ìlú. Nípa àìgírí fúnra ẹni, wọ́n ta polytechnic yẹn sílùú míì. Ẹ jẹ́ ká sì rò di méjì o. Wọ́n gba owó rẹ̀, wọ́n pín láàrin ara wọn. Ó tẹ́ wọn lọ́tẹ́ àwọn lọ́rùn ju pé kó wá jẹ́ pé gun kan ní ọ̀bọ̀ sí, tàbí gun kejì ní ọ̀bọ̀ sí, tàbí gun kan ní ó ṣe tí wọ́n máa fi claim wípé igun kan ló ṣe ń tọ́ da báyìí sílùú, eléyìí ò ṣe, tàbí gun eléyìí ló ṣe ń tọ́ da sílùú, eléyìí ò ṣe.
Ẹwà rí ẹ̀ sìn. So nínú ẹgbẹ́ kan, àwọn bíi márùn tọ́lọ́run fún làákàyè, tọ́lọ́run fún síyè wọn, wọ́n wá ṣe meeting papọ̀ lóru. Gbà wọ́n ṣe meeting papọ̀ wípé ibi táwọn ń bá lọ yìí, àwọn padà sọ ìlú yìí di eérú, àwọn báyé ìlú yìí jẹ́. Wọ́n wá pe àwọn tó ní làákàyè bíi márùn tara wọn balẹ̀ nínú ẹgbẹ́ kejì, wọn yọ wọn pè, wọ́n wá jọ ṣe meeting yẹn papọ̀. Wọ́n wá jẹ́ kó hàn síra wọn wípé ha, bí táwọn ń bá òṣèlú lọ nílùú yìí, àwọn ò lè jìyà tó bẹ́ẹ̀ o, torí wípé àwọn ń rówó gbà, àwọn ń rówó pín. Ṣùgbọ́n àwọn ọmọ táwọn bí kalẹ̀ yìí, gbogbo nǹkan tó jẹ́ kó yẹ kó jẹ́ àǹfààní fún wọn lọ́jọ́ iwájú, tó yẹ kó jẹ́ ní tí wọ́n mọ̀ wò láti fi bu ìkúnlù, àwọn nǹkan ńláńlá mèremère tó yẹ kí ó wà láàárín ìlú, tó jẹ́ wípé tá a bá nílò irú nǹkan bẹ́ẹ̀, kò ní nídìí pa wọ mọ́tò, ká gùn ọ̀kadà, ẹsẹ̀ láàfin lọ́bẹ̀ lálọ́ jàǹfààní rẹ̀, tó jẹ́ nǹkan ìjọba àbọ̀ jẹ́ nǹkan ti àdáni ti aráàlú. Ṣùgbọ́n wọ́n sáró, wọ́n fẹnu kàn wá rí i pé àwọn ti ta nǹkan ẹlẹ́ẹ̀kínní síta nípa ìgbọ́ra ẹni yé, àwọn ti ti ẹlẹ́ẹ̀kejì síta nípa ìgbọ́ra ẹni yé, ẹlẹ́ẹ̀kẹta ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ máa jẹ́ kí n tàn yín. Ìgbà wọ́n ṣe meeting yẹn, àwọn agree láàárín ara wọn. So wọ́n wá ní kóńkálukú mọ ọ̀nà tí ó fi bá ẹgbẹ́ kọ̀ọ̀kan sọ̀rọ̀. Ọlọ́run sá ni pé ọ work. So òǹgbò tó dé stage kariwo fẹ́ wáyé pé rárá o, àwọn kan wá dìde ìgbà tí àtàwọn méjì ti mix papọ̀. Ẹgbẹ́ wọn ò yà, ẹgbẹ́ wọn ti yàtọ̀ o, ṣùgbọ́n nípa kílùú ọ dàgbà, nípa kílọ síwájú ọ bá wọn tí ń gbénú ìlú gangan, àwọn ọmọ ìlú, àwọn àlejò ìlú, wọn á jọ agree láàárín yẹn, wọn ó gbé ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́. Ibẹ̀ làwọn kan ti wá dìde pé rárá o, a gbọ́dọ̀ torí pé àwa fẹ́ lówó lọ́wọ́ àbá hate ara wa, nífẹ̀ẹ́ ara wa, ká fi kó bá ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Nísìnyí àwọn ò lọ primary school, àwọn ò lọ secondary school, àwọn ò sí ní yunifásitì kankan táwọn ò lọ ju wípé owó táwọn bá rí, káwọn jẹun, káwọn ra aṣọ, káwọn ó sì náwó, káwọn ó sì fàájì ọ̀tán. Ṣùgbọ́n nísìnyí àwọn ọmọ táwọn ń bí kalẹ̀ yìí, primary school wa tó jẹ́ modern school ńgbà yẹn àti sílùú míì. Nísìnyí táwọn ọmọ àwọn bá lọ irú school yẹn báyìí sí ìlú mi wọ́n ẹsẹ̀ ń lọ. Wọ́n tún gbé polytechnic wá torí àìgbọ́ra ẹni yé, àwọn tó ti sílùú míì. Táwọn ọmọ àwọn bá lọ poly sí ìlú mi ni wọ́n lọ. Kéde pé wọ́n ní rí nílùú mi bọ̀ ní tó bá jẹ́ tìlú ẹni, àǹfààní máa wà wípé bóyá 15,000 làwọn ọmọ ìlú, bóyá 15,000 ní àwọn ọmọ ìlú ni wọ́n máa san, káwọn ará àta máa san 100,000, kò ní sírú àǹfààní yẹn bẹ́ẹ̀. Ẹ wò ó. Ah, ṣùgbọ́n n tó wá ń yà mí lẹ́nu pátápátá níbi tí ọ̀rọ̀ tògbómọ̀ṣọ́ yìí gangan ni wípé àwọn ọ̀dọ́ gangan, àwọn ọ̀dọ́ ìlú gangan tí wọ́n ń pera wọn lórí jìnnà ọmọ ìlú gangan, àwọn gangan ni wọ́n ń tako ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ kí n tó tọ́kẹ́ gbọ́ mi yé. N tó wá ń ya èmi gangan lẹ́nu ń sìn ni wípé, àbí tó ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu láwa tá a sí nílùú Ògbómọ̀ṣọ́ yẹn tẹ́ pé a wà lókèrè àwọn òye ni. N tó wá ń yà wá lẹ́nu ń sìn ni wípé àwọn ọ̀dọ́ ìlú tí wọ́n pera wọn lọ́mọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ojúlówó ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, àwọn gangan ni wọ́n ń tako ìlọsíwájú ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn gangan ni wọ́n wá tako wípé kò ní ṣeé ṣe. Àwọn náà tako o. Nísìnyí lórí ọ̀rọ̀ ti shop shopping complex ẹni a fẹ́ kọ́ sí ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí, ọjà yẹn ti wà ń bẹ̀ already tẹ́lẹ̀. Tó bá jẹ́ wípé níwájú Ọlọ́run ọba àtìnìyàn kò sọ́jà ń bẹ̀ rárá tẹ́lẹ̀, then ta tún wá gbé yẹ̀wò wípé ilẹ̀ yẹn o, mọ́ṣáláṣí ló ní. Ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́n tí mò ń sọ yìí o. Ká pé mọ́ṣáláṣí ló ní lóòótọ́, then tí wọ́n fẹ́ tún ìlú ṣe, tí wọ́n fẹ́ kí ìlọsíwájú kó bá lù, ìdàgbàsókè kó bá lù, ká pé federal government gangan ló fẹ́ kọ́ shopping complex síbẹ̀ yẹn, tí wọ́n fẹ́ kọ́ ní seven seven stories, kó wọ́n ṣe kọ́ fine síbẹ̀ yẹn, kó tún buyì kún mọ́ṣáláṣí yẹn. So nísìnyí àwọn ọ̀dọ́ gangan ló wá dìde wípé rárá, àwọn ò gbà wọn kọ́. Then ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, ká wí pé primary school, modern school tó jẹ́ pé one in Ọ̀yọ́ State, one in Nigeria, bóyá state kọ̀ọ̀kan ìní á fún ní irú primary school, modern school yẹn kọ̀ọ̀kan. Wọ́n wá ti Ọ̀yọ́ State, wọ́n wá pín fún Ògbómọ̀ṣọ́, but wọ́n wá lórí ilẹ̀ yẹn gangan ni wọ́n fẹ́ kọ́ sí, bóyá bíi 12 12 stories ni wọ́n fẹ́ kọ́lé yẹn síbẹ̀ tí ó fine gan, tí ó jẹ́ modern primary school. Nísìnyí àwọn ọ̀dọ́ lọ yarí pé àwọn ò fẹ́ wọn kọ́ síbẹ̀. Then ká tún wí pé health center, ká pé bí hospital tàbí pé clinic, tàbí kó tún jẹ́ pé bí irú ká pè ní bank àbí oríṣiríṣi nǹkan ìgbàlódé, tàbí kó jẹ́ pé bí communication center Tó yẹ pé wọ́n kó laptop síbẹ̀, íńtánẹ́ẹ̀tì ó wà ńbẹ̀ lọ́fẹ̀ẹ́, tí ó wúlò púpọ̀ jù, púpọ̀ jù fáwọn ọ̀dọ́, tó jẹ́ wípé during the holidays wọ́n máa lọ gbafẹ́ ńbẹ̀ ni, wọ́n máa ṣe tó wù wọ́n. Bí ẹ bá wáyé láti school gan, ọ̀ká yẹ pé bíbí library ńláńlá tí kò sírú ẹ̀ kankan ní Nàìjíríà ní wọ́n fẹ́ kọ́ síbẹ̀ yẹn, tó jẹ́ pé one in wọ́n fún state kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. So Ọ̀yọ́ State wá pín kan Ògbómọ̀ṣọ́ wípé, ah, Ògbómọ̀ṣọ́ ló yẹ. Wọ́n wá ní wọ́n fẹ́ kọ́ sórí rẹ̀ ńsìn. So àwọn ọ̀dọ́ ló dúró sí wípé federal government o àbí state government o, wọn ní kọ́rù library yẹn síbẹ̀ yẹn. Ọ̀rọ̀ wa dójú ẹ̀. N tó mú mi sọ̀rọ̀ yìí ni pé mo ti gbé Ògbómọ̀ṣọ́ dáadáa, mo ti gbé Ògbómọ̀ṣọ́ rí dáadáa, tí mo dẹ̀ mọ púpọ̀ nínú ìwà Ògbómọ̀ṣọ́. Mo mọ púpọ̀ nínú ìwà Ògbómọ̀ṣọ́ tí kì í ṣe díẹ̀. Ìlú téèyàn bá gbé tí ń lo bí ọdún 3, ọdún 4, ọdún 5, ọdún 6, bí ọdún 7 ńbẹ̀ tí ò kúrò ńbẹ̀ rárá, ṣe mọ̀ pé ìlú yẹn kù lálejò èèyàn tí yẹn dẹ̀ mix mọ́ àwọn aráàlú, tẹ́ pé gbogbo àwọn aráàlú yẹn ló mọ̀yàn, orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú yẹn èlèyàn mọ̀ ní ẹ ti mọ̀yàn. Ṣe mọ̀ pé kò ní pé èèyàn mọ̀ bẹ̀ yẹn. Ṣe rí Ògbómọ̀ṣọ́, ẹ̀yin Ògbómọ̀ṣọ́, èmi rò pé àwọn àgbàlagbà ìnìwà yẹn ń bẹ lọ́wọ́ wọn nígbà mo fi ń gbé bẹ́ẹ̀. Èmi rò pé àwọn àgbàlagbà ni o, wípé ká má fẹ́ kí ìlú kó lọ síwájú. Èmi rò pé àwọn àgbàlagbà nìkan ló wà ní. Kódà nísìnyí wọ́n yà mí lẹ́nu wípé àsó wà láwọ̀ àwọn ọ̀dọ́ gan. Ó wà lọ́wọ́ àwọn ọ̀dọ́ ìlú gangan tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Kí wọ́n fẹ́ ṣe nǹkan modern one sínú ìlú Ògbómọ̀ṣọ́, kí àwọn ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́ wá yarí wípé àwọn ò fẹ́ kí nǹkan yẹn exist. Wá jẹ́ pé àwọn bàbá wa tán wà níbẹ̀ yẹn, mọ̀mọ́ wa ni wọ́n yarí, tédè òye wọn wípé rárá, a fẹ́ ṣọ́ọ̀bù gbàlódé, àwọn pákó tá ń lò yìí tí ó ti tẹ́ wa lọ́rùn, bójò bá ń rọ̀ kó máa pa wá mọ́ bẹ́ẹ̀, bí òòrùn bá ń ràn kó máa pa wá mọ́ bẹ́ẹ̀, báfẹ́fẹ́ ńláńlá bá dé, ìjì ńláńlá kó máa kágbá wa lọ. Táwọn wa yarí pé làwọn ń fẹ́. Àwọn wo ló fẹ́ fún mọ̀mọ́ yìí, àwọn bàbá wa yìí nímọ̀ràn? Àwọn wo ló fẹ́ là wọ́n lójú wípé ayé jọ̀ lẹ́ ń sọ mọ́mọ́ wa, ìgbò orí bẹ́ẹ̀ mọ́. Gbogbo nǹkan ṣe é rí i pé láyé ijọ́ òun, iwájú ilé láti ń tajà, modern supermarket ti wà, hyper supermarket ti wà. Ẹ rí i pé láyé ijọ́ òun, àjọ ni wọ́n gbà káàkiri, báǹkì ti wà ń lù, lápò ti wà, cooperative ti wà. Wọ́n ẹ wà sírò àwọn nǹkan kan, ẹ máa ṣàlàyé ẹ̀ fún wọn. Yóò padà wá yí àwọn bàbá wa, yóò yí àwọn ọmọ wa pé ah, Ọlọ́run ló ní ká rán àwọn ọmọ yìí lọ school, Ọlọ́run ló ní ká rán àwọn ọmọ yìí lọ sílé kéwú, Ọlọ́run ló ní ká rán àwọn ọmọ yìí lọ sẹ́kọ̀ọ́ Bíbélì, Ọlọ́run ló ní ká rán àwọn ọmọ yìí lọ sẹ́kọ̀ọ́ Ifá, tí gbogbo ìwé yé wọn látòkè délẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn yé wọn látòkè délẹ̀, ara wọn balẹ̀. Wọ́n wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n fi ń lo ìmọ̀ tí wọ́n lọ gbà lọ́nà méjèèjì, ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n wá fi ń lò. Àwọn ni wọ́n ń ṣe àwọn níyì, àwọn ti rọ́jọ́ wájú ni. Ṣùgbọ́n nísìnyìí àwọn ọ̀dọ́ yẹn gangan ló wá dàbí ẹni wípé ọjọ́ iwájú gangan wọn ò rí. Mẹ́wàá ń bẹ l'Ógbómọ̀ṣọ́ yìí bá. Kí wọ́n fẹ́ kọ́ shopping complex fún yín, kí wọ́n fẹ́ kọ́ shopping mall tó jẹ́ wípé gbogbo ìlú pátápátá ló wúlò fún. Kì í ṣe ìlú Ògbómọ̀ṣọ́ nìkan o, kì í ṣe ìlú Ògbómọ̀ṣọ́ nìkan o. Ìgbà mo fi ń gbé Ògbómọ̀ṣọ́, tá a bá fẹ́ ra àwọn nǹkan kéékèèké mi gbà míì, wàláhì àfi ká dé Ìlọrin. Kì í ṣe pé mò ń bọ Ògbómọ̀ṣọ́ jẹ́, kì í ṣe pé mò ń bọ Ògbómọ̀ṣọ́ jẹ́ o. Àwọn nǹkan míì ń bẹ tó jẹ́ pé nǹkan kékeré ní báyìí wọ́n ń ta láyé ìgbà yẹn, ọkọ̀ tí wọ́n tó báyìí, bóyá àwọn ọkọ̀ bíi ₦50 àbí ₦100 láti Ìlọrin lọ sí Ògbómọ̀ṣọ́. Ó wá fẹ́ ra nǹkan ₦100, Ògbómọ̀ṣọ́, Ìlọrin láti wá lọ rà á. Ìlú tí mo gbé rí ni, kì í ṣe pé dẹ̀ ń ṣe o, bó ṣe rí mò ń sọ yẹn o. Ìgbà míì tó bá fẹ́ ra aṣọ tó le gan, bàtà tó le, tó le gidi, láyé ìgbà yẹn wọ́n ń ta ní ẹni tó bá wọ bàtà 120 nígbà tí mò ń sọ yìí, bàtà 120 láyé 1999, bàtà ₦35 wọ́n ń tà ńgbà yẹn. Bàtà tó wọ́n jù táwọn ọ̀dọ́ lè lò tí agbára òǹkálukú ká ₦30, ₦35, ₦25, ₦15 bẹ́ẹ̀ ṣe ń tà nìyẹn. Àwọn tó jẹ́yàn ńlá nílùú bàtà ₦120 nígbà yẹn, ₦120. Kí n máa fẹ́ fàyọ ni wípé tẹ́bírù bàtà báyẹn ń sìn ẹ̀ lérí l'Ógbómọ̀ṣọ́, àfi kẹ́ ẹ dé Ìlọrin. Ìgbà yẹn eyín clipper, tí bá fẹ́ ra clipper, ẹ lè rí clipper l'Ógbómọ̀ṣọ́, àfi kẹ́ ẹ lọ rà á nílọrin. Bléèdì clipper tá à ń lò mọ́ clipper, bí mo sọ̀rọ̀ dé ọkọ̀ pọ̀pọ̀lọpọ̀ ti mọ dá ojú mi mọ̀. Eyín clipper, bléèdì clipper yẹn, wọn ta l'Ógbómọ̀ṣọ́. Wàláhì tàláhì, wọn ta l'Ógbómọ̀ṣọ́. Ìlọrin láti máa ń lọ rà á, Ìlọrin láti máa ń lọ rà á.
Ìlọrin yẹn gan kẹ̀dẹ̀rẹ́, ẹnìkan péré ni ló ń tà nílọrin. Máàlù yẹn, Muritàlá Muhammed ńlọ́wọ́ àtìyàn bá ń lọ na Maraba, òun nìkan ní ń tà nílọrin. So kí n máa fẹ́ fàyọ ni wípé mo wá wo ọjọ́ orí Ògbómọ̀ṣọ́. Ibi mo ronú lọ, mo ti tún ronú lọ jìnnà o, torí sẹ́rí pé bàbá wa Àfọ̀njá, kọ́lọ̀ nǹkan fọ̀rọ̀ kẹ́ wọn, Àfọ̀njá láfọ̀njá ló ní Ìlọrin ní láti ìpìlẹ̀. Nísìnyìí wọ́n ní wọ́n jagun lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ rán bàbá wa Àfọ̀njá lógun, bàbá wa Aláàfin of Ọ̀yọ́, Ìbàdàn wọ́n sì pè é ní lọ́rán bàbá wa Àfọ̀njá lógun. Wọ́n ní bàbá Àfọ̀njá fẹ́lì ogun, kí wọ́n máa sábòkún bàbá Àfọ̀njá kọ́ mọ́ já sí nǹkan míì ni bàbá fi wá kúrò ní Ọ̀yọ́. Ẹ wo Ọ̀yọ́ sí Ìlọrin bì, wọ́n ní bàbá wa Àfọ̀njá fi wá tẹ Ìlọrin, which means pé Ọ̀yọ́ ti wà á ti pẹ́, Ògbómọ̀ṣọ́ ti wà á ti pẹ́, even gan Gàmbàrí bó ṣe wà yẹn sìn yìí, wọ́n ló lọ́jọ́ lórí gan. Gàmbàrí ti wà á ti pẹ́. Bóyá lẹ́yìn àwọn ìlú tí mo dárúkọ yìí lẹ́sẹ̀ lọ tẹ Ìlọrin, ìyẹn Àfọ̀njá, wọn láfọ̀njá ló tẹ̀ Ìlọrin. Ẹ wá wo ènìyàn gbògbómọ̀ṣọ́ kọjá, Ògbómọ̀ṣọ́ ti jẹ́ lùngbà yẹn tí àwọn yẹn ti ń sayé ń bẹ̀. Bàbá tó wá sápò, bàbá ológun tó sápò ní Ọ̀yọ́ yìí, ohun òun ènìyàn ogun tó wá lọ tẹ Ìlọrin dó. Ẹ wá wo development tó wà nílọrin. Bí mò ń sọ̀rọ̀ lọ gan nìyẹn o. Ẹ wo ìlọsíwájú àwọn nǹkan mèremère tó wà nílọrin sẹ́lẹ̀ fi compare Ògbómọ̀ṣọ́. State capital wà nílọrin, kò sí lÓgbómọ̀ṣọ́. Then àwọn nǹkan wo ni ẹ bá fẹ́ fún yín state capital tí àfẹ́fẹ́ tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ tó fẹ́ upgrade Ògbómọ̀ṣọ́ sí another level? Ṣé Ògbómọ̀ṣọ́ ṣe wà yín náà wọ́n fi upgrade ẹ̀? Ṣé báwọn nǹkan mèremère tí ọmọ ọ̀tẹ́ mọ̀ ṣe sílùú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan? Kọ́dọ̀ ọmọ ìlú shopping mall yìí báwọn Ìgbò ń da òdìdì kan kọ́ ẹ lọ lọ́rin, ẹ lọ wòran ni. Shopping mall tí gbogbo ìlú fẹ́ kọ́ yà bíi pé tó bá fẹ́ kọ́ fún yín sìn yìí, odidi ẹnìkan ń dá akọ́ ńlọrin tí ó lè sáròyé lórí rẹ̀. Nítorí pé tí wọ́n bá ṣe tán kó àkọ́jẹ́ pé ilẹ̀ mọ́sálásí gan-an ni, ta ló fẹ́ jàǹfààní rẹ̀? La ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam. Èdè òye yín rárá, ẹ̀yin ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́. I'm very very sorry to say, èdè òye yín rárá. Ah, èdè òye yín. Tẹ́ bá fẹ́ gbé airport wá bẹ̀ wà láì bí mo ṣe ń wo yẹn nígbà kan fẹ́ gbé international airport wá sÓgbómọ̀ṣọ́ pẹ̀lú wàtẹ́fìlélẹ̀ yìí, kó á jẹ́ pé tú ọba ló fi fẹ́ wá, tó sì rí bẹ́ẹ̀, inshallah, ẹ̀yin yẹ́ dùndùn pé kò ní ṣeé ṣe ni. Tí wọ́n bá tún fẹ́ gbé international stadium, tí wọ́n wá change stadium yìí sí nǹkan míì tó tún dáa, kẹ́ ẹ wá lọ́mọ nǹkan tó wà nípò, kó wá wò pé àǹfààní tó bọ́ sóun lọ́wọ́ ni ibẹ̀ yẹn kan lọ́kọ́ hospital ńláńlá yẹn síbẹ̀. Tẹ́ bá wọ hospital tó wà lÓgbómọ̀ṣọ́, ojú Ògbómọ̀ṣọ́ lọ. Ògbómọ̀ṣọ́ ọmọ ilé hospital yẹn bá ní hospital tí wọ́n ní bàbá wa Kálá kọ́lọ́run bá kọ́fọ̀rún kẹwọn. Iṣẹ́ ńláńlá wọn ṣe f'Ògbómọ̀ṣọ́, kì í ṣe kékeré. Hospital tẹ́ jẹ́ pé ẹ̀yin tẹ́ nílùú gẹ̀ ẹ̀ mọ iye hospital yẹn. Bí yẹn ẹni tó bá wọ mọ́tò kọjá ń bẹ̀ yẹn gan mọ̀ wípé nǹkan ńláńlá wọn rì mọ́lẹ̀ ń bì. Oúnjẹ tẹ́ mọ̀ jẹ lọ títí láéláé ní táyé parẹ́ ni wọ́n rì mọ́ bẹ́ẹ̀. Kó wá jẹ́ pé bàbá wa Ṣọ̀ún, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ghandi Olúmọkẹ́kẹ́ kẹta ló fẹ́ gbé international airport wọ bẹ̀ yẹn, ṣé bẹ́ẹ̀ sì sọ pé kò ṣe sí náà nìyí? Dẹ́ńtà ló ní àǹfààní gbogbo kinní yìí jù? Ẹ̀yin ọ̀dọ́ lẹ ní. Bàbá wa ti ń lọ tí ń bọ̀ wá, tẹ́tí ní state sí Amẹ́ríkà, sí London, sí Canada. Ah, wọ́n wá fẹ́ máa ṣe nǹkan rere wá tẹ́ pé táwọn bá ti lé foundation rẹ̀. Wọ́n ní adẹ̀ ń bi bàbá yìí pé, "Bàbá, kí ni ká ṣe fún yín?" Bàbá ní pé ìlú ilé wa tọ́jú Ògbómọ̀ṣọ́ yìí lẹ́ tọ́jú. Ẹ bá ti tọ́jú ilé Ògbómọ̀ṣọ́, ẹ tẹ tọ́jú àwọn èèyàn mi, èèyàn mi, èmi gángan lẹ tọ́jú yẹn. Ṣé yàrá pé ń jẹ bàbá ni? Kọ́lọ̀ mọ̀jẹ́ kó yé àwa ọmọ Yorùbá, kọ́lọ̀ mọ̀jẹ́ kó yé wa, kọ́lọ̀ mọ̀jẹ́ kó yé wa. Ẹ má pé wo mo tún fẹ́ gbé wọ́ yìí o. Ẹ wo ti Yorùbá Nation, Yorùbá Nation tá à ń pariwo. Èmi náà wà lọ́dọ̀ àwọn tí ń kígbe fún Yorùbá Nation, tá à ń ṣe fídíò lóríṣiríṣi. Yorùbá náà ní ń takò Yorùbá, Yorùbá náà ní ó jẹ́ kí Yorùbá ló ní lọ síwájú. Gbọ́dọ̀ fẹ́ bẹ́lẹ̀ yìí dà ẹ́ a fẹ́ kílẹ̀ Yorùbá kó dùn wò, kó dùn rí. Wọ́n fẹ́ kọ́ complex ìlú tìyẹn ní rárá, kò ní ṣeé ṣe pélé mọ́sálásí ni. Ta ló nílẹ̀ ń gangan? Ta ló ní mọ́sálásí? Ẹ̀yin òró lọ bẹ̀ ni.
Sọ́tẹ̀ náà lè wá lẹ̀ à ń ṣe tó báyìí náà, àbí kò tiẹ̀ yé mi o. Ọba ló nílẹ̀ rẹ̀, òun ló kọ́ mọ́ṣáláṣí bẹ́ẹ̀, òun ló ní mọ́ṣáláṣí, òun ló yan ìmáàmù bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ ń kílèmù wípé kò ní kọ́ ṣọ́ọ̀bù síbì kan. Ah, ah, Ọlọ́run bó sì là wá lójú, torí ìlú tí mo ti gbé rí ni. Àwọn àrùn kan ń bẹ f'Ògbómọ̀ṣọ́, torí bọ́rọ̀ bá di ojú ọ̀rọ̀, àgbọ́dọ̀ parọ́, àgbọ́dọ̀ sọ síta. Ògbómọ̀ṣọ́ tóbi nílùú. Ògbómọ̀ṣọ́ ò ṣe ìlú kékeré. Ògbómọ̀ṣọ́ ṣe ìlú téèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn, ìlú ọlọ́lá, ìlú pàtàkì l'Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n àwọn ìwà kan wà ńbẹ̀ tó jẹ́ ìwà oko pọ́nbélé, tó jẹ́ pé àwọn tí ń gbé oko gan òwúrú wà yẹn mọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí ọ̀rọ̀ wà o, ẹ jẹ́ ká sọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà. Mo gbé Ògbómọ̀ṣọ́ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ kan lè ṣẹlẹ̀ lójú mi l'Ógbómọ̀ṣọ́ ń bẹ̀ yẹn tí mo kẹ́kọ̀ọ́ gidi wípé àwọn àrùn kan ń bẹ f'Ògbómọ̀ṣọ́. Màá sọ bíi méjì àbẹ́yọ̀ kan bẹ̀. Àwọn tó bá ti gbé Ògbómọ̀ṣọ́ rí dáadáa, àbáwọn tó jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, wọn gbọ́dọ̀ jáyan rẹ̀. Ògbómọ̀ṣọ́ gbà yípo olówó wà yá, ẹ gbà pé èèyàn lè ṣiṣẹ́ kọ́lọ́hún kó bless èèyàn kéèyàn olówó. Ògbómọ̀ṣọ́ nígbàgbọ́ ẹ̀ n tó ṣẹlẹ̀ sẹ́mi lèmi ń sọ bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ ò ní bìlíìfù ẹ̀ wípé èèyàn wá jẹ́ kápẹ́ńtà, ó jẹ́ ọ̀dọ́, ó lè ṣiṣẹ́ kó ralẹ̀, ó lè ṣiṣẹ́ kó ra ilé, ó lè ṣiṣẹ́ kó gbé mọ́tò tuntun jáde. Ògbómọ̀ṣọ́ ò ní agree. Ògbómọ̀ṣọ́ will never agree. Ìdá kan sọ pé ó ṣoògùn owó tàbọ̀ jalè. Èmi ò rẹ́ nìkan kan tí wọ́n lè dárúkọ ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tó ń sọ wípé Ọlọ́run ló bùn lówó. Tí wọ́n bá ló ṣoògùn owó, wọ́n lọ jalè. Ọjọ́ mélòó la fẹ́ gbà, mélòó la fẹ́ bẹ eléyìí dà? Ara àwa yẹn leléyìí náà náà. Wọ́n fẹ́ kọ́ shopping complex sílùú tó tún súnmọ́ mọ́ṣáláṣí, tí ó bu ìkún mọ́ṣáláṣí gidi, tó jẹ́ wípé àwọn nǹkan tẹ́ ẹ̀rọ kan, àwọn èèyàn tẹ́ àwọn sẹ́mi tẹ́ ẹ̀rọ kan gan, àwọn ẹlòmíì wà lẹ́tà láti wá rẹ́ǹtì ṣọ́ọ̀bù síbẹ̀, ó wà fáráàlú náà. Ní tèmi rò pé mọ̀ ìjà fún kọ́dà, ọ̀tọ̀ ní tèmi rò pé jà fún wípé àwọn mọ̀mọ́ wa tán wà ń bẹ̀ yẹn o, àwọn bàbá wa tán wà nínú ọjà yẹn o, bó lẹ ṣe fẹ́ ṣètò ibi tẹ́ kó wọn sí tí ó sì dáa, tí ó dùn wò. Èmi rò pé tó yẹ ká sọ nìyẹn. Then àwọn tó fẹ́ kọ́ shopping mall, èèyàn gbọ́dọ̀ fẹ́ ṣe nǹkan ràbàtà bẹ́ẹ̀ yẹn kọ́mọ̀ ní plan. Ìyẹn ní kọ́ jẹ́ the first plan, the first agenda, wípé òkè àwọn kan ló ń lo bíi, kí ni plan wa fún wọn? Sáwọn gangan la fẹ́ kí wọ́n gba ṣọ́ọ̀bù ń bì ni. Tabalágbára wọn ka, tágbára wọn ò bá ka láti gba ṣọ́ọ̀bù ń bí, a gbọ́dọ̀ pèsè àyè míì fún wọn. Èmi mọ̀ pé plan yóò ti wà ńlẹ̀. I know èèyàn gbọ́dọ̀ fẹ́ kọ́ nǹkan ràbàtà bẹ́ẹ̀ yẹn kúrò àbòsí federal government. Bí federal government ń la gbogbo express yẹn là yìí, tí bí wọ́n kọ́ ṣe survey lọ, àwọn tí títì múlẹ̀ wọn, wọ́n settle wọn náà, wọ́n kọ́ fi wọn lọ́kàn balẹ̀, wọ́n settle òǹkálukú. Àfẹnití ọba sí ìlú ló kù, wọ́n settle òǹkálukú. Kò sínú wípé títì jẹ́lé mi ọjẹ́ ọ̀nà mi wò fún mi lówó ìṣe. Wọ́n níjọba settle òǹkálukú. Lẹ́yìn ìgbà iná bẹ̀rẹ̀ construction tí wọ́n ń ṣe ló fi rọrùn fún wọn, ni wàhálà ò fi pọ̀. So nísìnyí tí wọ́n ń bá Ògbómọ̀ṣọ́ lọ ń sìn báyìí, kódà àwọn àgbàlagbà ni mo lérò pé lè ṣerú nǹkan báyìí. Àwọn àgbàlagbà kan dẹ̀ ti lajú, òǹkálukú ló ti ń gbé fóònù sọ́wọ́, fóònù ńláńláńlá, fóònù 500,000, ₦1 million. Kí wọ́n láǹfààní fóònù tá à ń gbé káàkiri báyìí? Kí ni àǹfààní wípé à ń jáde lọ lómi, à ń padà? Tá bá sì sọ̀rọ̀ nípa kéèyàn jáde, Ògbómọ̀ṣọ́ mọ̀ jáde. Ìlú tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá bá Ògbómọ̀ṣọ́, ẹ kúrò ńbẹ̀. Ìlú tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá bá Ògbómọ̀ṣọ́, ẹ kúrò ńbẹ̀ nítorí Ọlọ́run ọba, kì í ṣèlú gidi. Wọ́n wá fẹ́ ṣe nǹkan ńláńlá, ẹ wà torí pé nǹkan kan wà nílẹ̀ kan ò ṣe máa fi pé nǹkan kan ò gbọdọ̀ ṣẹlẹ̀ níbo. Táwọn àgbàlagbà bá tiẹ̀ wá yarí pé kò ní wáyé, ọ̀dọ́ kọ́ ló yẹ kó yarí mọ́ wọn lọ́wọ́ ni pé ń bo ẹ̀ báyé wa jẹ́ ni. Wọ́n fẹ́ gbé shopping complex wá ẹ̀yẹ, wọ́n fẹ́ gbé modern school wá ẹ̀yẹ, wọ́n fẹ́ gbé university wá ẹ̀yẹ. Ṣé bẹ́ẹ̀ yẹn padà kú tẹ́ fà wálẹ̀, tẹ́ fà wálẹ̀ sáyé, ẹ fẹ́ fìyà jẹ wá ni? Ṣé bọ́dọ̀ lọ ẹ̀kọ́ ẹ̀yin ọ̀dọ́ ló yẹ kẹ́ ẹ máa jà fún gbogbo àárín yẹn? Ah, Ọlọ́run jẹ́ kó Ògbómọ̀ṣọ́ lajú o. Ọlọ́run jẹ́ ká lajú, especially àwọn ọ̀dọ́. Ah, ẹ wò ó, mo rò pé Ògbómọ̀ṣọ́ ti change inú wa ni. Yeah, because ìlú tí mo gbé ni, ìlú tí mo gbé ni now.
Ìlú tí mo gbé ni o, ìlú tí mo gbé ni. Mo lè sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀ lójú mi ń bẹ̀ yẹn, mo fi mọ̀ wípé Ògbómọ̀ṣọ́ jẹ́ ìlú tó jẹ́ wípé ìyẹn gbọ́dọ̀ ṣọ́ra gidi. Kò sí ní tó lè rà lÓgbómọ̀ṣọ́, kó ra mọ́tò ńláńlá bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kó parí ilé fíàm láàrin 2 months, 3 months. Àgbà pówó Ọlọ́run wà ń bẹ̀ yẹn. Bí ọba sóògùn ń jalè ni, tí gbogbo èèyàn bá náà ló ń ṣoògùn ló ń jalè. Ẹ jẹ́ ká cancel gbogbo wàyí nítorí ọ̀nà ọba. Ẹ jẹ́ kí ìlú yóò develop. Bí mo ṣe ń wo Ògbómọ̀ṣọ́ fẹ́ sí ní Ìlọrin náà lọ́jọ́ orí, torí ẹni wọ́n lé kúrò lọ́yọ̀ọ́ pé kò ṣẹ́gun lọ́wọ́ tẹ Ìlọrin. Which means pé àwọn Ògbómọ̀ṣọ́ Gàmbàrí gbogbo yóò ti wà tẹ́lẹ̀. Ọmọ kékeré nìlọrin bí mo ṣe wò ó nìyẹn, bí mi ṣe rò ó ní o. Mi mọ reality àárín yẹn bọ̀ bí mo ṣe rò ó. So development ẹ jẹ́ kó exist l'Ógbómọ̀ṣọ́ o. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ kó exist o. Gbogbo èyí tẹ̀ ń ṣe yẹn pé wọn ò ní kọ́ complex, wọn ò ní kọ́ nǹkan kan yẹn, ẹ gbàgbé ẹ o. Ẹ gbàgbé, ẹ má dààmú bàbá wa o. Ẹ má dààmú bàbá wa rárá o. Ẹ gbàgbé ẹ o. Bẹ́yìn ọba mọ iyì bàbá, àwọn gba bàbá mọ yín lọ́wọ́ ńlọrin. Àwọn gbà mọ ilẹ̀ bá lẹ́ẹ̀fẹ́ kó máa gbé bọ́ ńlọrin. Èwo ni wàhálà yẹn pọ̀ tí nítorí ará oko gan wọ́n ń wà. Àti bá dèlù oko mi sìn yìí, clinic wà ń bẹ̀, primary school tó fà ẹ máa bọ̀ wá lọ́rin bì ni. Kí ló ń ṣe yín? Ẹ wá wo bí gómìnà ṣe ṣe tí gbogbo àwọn ìlú kéékèèké, ìlú ńláńlá ní níbí. Ntíjọ ẹ kíjọba ó ṣe fún yín, ẹnìkan wá dìde yóò ṣe odidi ọba ìlú. Àá, ẹ sọjí ara yín fa, ẹ sọjí ara yín fa, ẹ sọjí ara yín fa. Irú kàtàkàtà wo wá nìyẹn? Àá, kí kàtàkàtà wo lè tẹ̀ ń bá kì yẹn gan bẹ̀ yẹn, ẹ̀yin ọ̀dọ́? Kàtàkàtà wo nìyẹn gan? Kàtàkàtà wo nìyẹn? Ẹ̀yin ọ̀dọ́ ìlú, ẹ̀yin ọ̀dọ́ mùsùlùmí, wàhálà wa mùsùlùmí ṣe wá pọ̀ báyìí. Ẹ̀dẹ̀ wá bẹ́ẹ̀ sì jẹ́ pátápátá. Ìlú tí mo gbé dáadáa ni Kìrìsìtẹ́nì ò ní wàhálà ń bẹ yẹn, àwọn oníṣẹ̀ṣe ò ní wàhálà, àwa mùsùlùmí yìí náà ní sọ́ gbogbo gbà. Mùsùlùmí yìí náà ní kí ló dé? Ẹ fẹ́ fàyè sùnyàn ni. Àẹ́ bí ẹ bá yẹ pé wọ́n ń ṣe ẹ̀sìn Islam tó dáa nílọrin bí wàhálà ti kónú ẹ̀sìn Islam. Gbogbo rẹ̀ dèrè dènà dáadáa wò lélẹ́yìí. Ẹ̀ẹ́dẹ̀ wá fẹ́ mú ẹ̀sìn yẹn gan wùyàn. A máa pariwo àwa aláwọ̀ àlìjẹ́nà, àwa aláwọ̀ àlìjẹ́nà, àlìjẹ́nà wo là ń wọ̀? Ṣé pẹ̀lú gbogbo wà rédèrèdè yìí náà? Ẹ lajú yín lẹ̀ lọ́jọ́ gbèǹde, ẹ lajú kalẹ̀, ẹ máa wo ohun tí ó happen, ẹ má lọ tún wà yín ṣe. Gbogbo àwọn tẹ́ ń wò rédèrèdè pé wọn ò jámọ́ nǹkan kan yìí, àwọn ni wọ́n jẹ́ first class nínú àlìjẹ́nà. Àkànlá gbẹ́sìn àárí àfiwá kún, ànífẹ̀ẹ́ ara wa, tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀, àròtọ́ ànílé sòtọ̀rọ̀, eléru ọmọ gba nǹkan mọ́lò ti tọ́ lọ́wọ́, ànílè sọ adẹ́tò sẹ́yìn ẹ̀. Ẹ̀rẹ́ yẹn bá yín sọ̀rọ̀ fẹ́ ẹ̀yin ọ̀dọ́ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin tẹ́ pé ayé mùsùlùmí tẹ́ ìdí mùsùlùmí pé kì í ṣe gbogbo yín, torí mo tún wo fídíò àwọn nǹkan tẹ́ ní pé àwọn tí ọ̀já mọ̀ nǹkan kan lọ jáde. Mo wo fídíò àwọn kan náà, wọ́n láwọn tí ọ̀já mọ̀ nǹkan kan ń lọ jáde pé orí èèyàn ó sì wá pé yóò sì wá nílà káyì, wọ́n á fẹ́ ṣe ohun rere sílùú, ọba fẹ́ ṣe ohun rere sílùú, wọ́n lọ́ba mú owó ara rẹ̀ fi ń tún títì ṣe. Kọ́ra yìí gbọ́rí láyé mi. La ilaha illallah sallallahu alaihi wasallam. Ọlọ́mọ ìjogún ọba tó dáa fún wa l'Ógbómọ̀ṣọ́. Odidi ọba ìlú ń tún títì ṣe. Ẹ mọ etí ìjọba gan sáfó títì ni. Ojú yín ọ̀là gbọ́ bá yá. Yes, ojú yín máa là, ojú yín máa là. Ntẹ́mẹ̀fẹ́ kẹ́ ẹ ṣe gangan sí yìí, LAUTECH yẹn, Bowel General Hospital yẹn, ẹ ní kí federal government gbé kúrò mẹ́yẹn, ẹ fẹ́ yá ẹ tún wá ẹgbẹ́ flag yẹn náà jáde, ẹ ṣe protest yẹn náà jáde. Bowel Hospital táwọn Christian kọ́ yẹn, ẹlẹ́ẹ̀fẹ́ ń bẹ̀ kí wọ́n gbé kúrò mẹ́. LAUTECH, Akíntọ́lá University, ẹgbẹ́ kúrò ń bẹ̀, ẹlẹ́ẹ̀fẹ́ mọ́. Stadium yẹn sọ pé ẹ̀fẹ́ yẹ protest yẹn náà yá láàfin mọ̀ pé yes, intense right. Orí yín pé ẹ mọ intense, ẹ fẹ́ kí Ògbómọ̀ṣọ́ wa jẹ́, ẹ fẹ́ kó develop gan. Àwọn ìlú tí ò tó Ògbómọ̀ṣọ́ gan ti develop Ògbómọ̀ṣọ́ lójú òtí ẹ̀yin ni ẹ̀ jáde ni.
Ẹ jáde lọ ìlú mi ni tàbá sì wí táìwé, ẹ lẹ wà ní Jọ́sì, ẹ wà ní Kaduna, ẹ wà ní London, ẹ wà l'Amẹ́ríkà. Kí láǹfààní Amẹ́ríkà tẹ wà tí ìlú yín fẹ́ dahoro? So ẹ má wulẹ̀ jẹ́ ká fàágùn. Central Mosque yẹn náà níkun owó wọn gbé kú ń bẹ̀ yẹn, ẹ gbé wá lu tèmi. Ẹ bẹ́ẹ̀ wá development ni káwá wẹ́n tí ìyàwó jẹ ọba tọ́lọ̀ ti túnlé ayé wọn ṣe, táwọn wá ń wò wípé ipò táwọn wà yìí, àwọn tó wà lábẹ́ àwọn ọmọ àwọn ìlú àwọn gangan làwọn fẹ́ kọ́ gbádùn. Kí wàá dẹ tó fẹ́ kí bàbá yìí ó ṣe gan? Kí lẹ̀ ń fẹ́? Àwọn kan ló dẹ̀ ń kọ yín sẹ́yìn ọ̀dọ́ tẹ́ kẹ́ ẹ jókòó kẹ́ ẹ ronú ọ̀la yín. Ẹni tí ó di dókítọ̀, ẹni tí ó di lọ́yà, ẹni tí ó di ẹnjìníà, ẹni tí ó gbogbo pòfẹ́sọ̀ oríṣiríṣi. Ẹni ẹ̀ ń tẹ̀lé sí Lèmọ́mù Yunus Talia ti ń sìn báyìí, òun ti di pòfẹ́sọ̀ gba gbogbo ẹ̀. Èyí náà wo sẹ́ tí ń bẹ̀ yìí. Ẹ̀yin náà wo tí ẹ wo tó ń ṣẹlẹ̀, ẹ wo iṣẹ́ tí wọ́n rán ẹ̀yin. Mo gbọ́ ọ́díò kan, ẹran orí ìso yáà, ẹran orí ìso. Mo gbọ́ voice message ẹnìkan wípé ẹran orí ìso tó bá mọ̀ wípé sísò tí wọ́n so mọ́lẹ̀ yìí, tí wọ́n ń fóun lóúnjẹ, tí wọ́n ń fóun lómi mu, tí wọ́n ń fóun ní oríṣiríṣi oúnjẹ tó ń rò pé wọ́n nífẹ̀ẹ́ òun ni, tó bá mọ̀ wípé pípa wọn fẹ́ pa òun ni, fi paléyá àbí fi ṣe súná tàbí fi sòkú, wọn ní yóò já, yóò fagídí jákò lórí ìṣó yẹn, eré tí ó sá yóò ju ti Ferrari car lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò mọ̀, òwe lọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ńlá ńlá ni, onílàákàyè ló lè yé. Àwọn kan ó kọ́ ọmọ wọn sílùú òyìnbó, wọn ó kọ́ ọmọ wọn sí kọ̀rọ̀ kan táwọn ń tọ́jú wọn, tí wọ́n ti san school fees gbogbo ọbọ̀sọdún 6 ní òbí kàwé ni wọ́n ti san gbogbo ẹ̀ka lẹ̀ ńbẹ̀, wọ́n ti kọ́lé fún bí ó wà ń gbádùn ni. Wọ́n wá ti ẹ̀yìn pé kẹ́ máa lọ ṣiṣẹ́ déédéé tòrútòrú. Mo tún wo fídíò kan náà tẹ́ ń pé àwọn 24 hours àwọn sùn di blọ́ọ̀kù ni. Èèyàn bá wá ní ẹ̀tọ́ wá ní sẹ́wọ̀n lọ sùn di blọ́ọ̀kù fún 24 hours. Àwọn kan ń pé ẹ jẹ́ ká fọ́, àwọn kan ń pé ẹ má fọ́. La ilaha illallah tó Ògbómọ̀ṣọ́ sì develop báyìí? Ṣé Ògbómọ̀ṣọ́ yóò sì develop báyìí? Ọlọ́run ọba yóò wọlá títóbi, Ọlọ́run ọba yóò bomi sùúrù sí yín lọ́kàn, yóò là yín lójú, yóò jẹ́ kí yèyín ó sí ipò yẹ kó Ògbómọ̀ṣọ́ ti jù bẹ́ẹ̀ yẹn lọ. Ìlú tí mo ti gbé rí ni. Ọlọ́run ọjà, Ọlọ́run là yín lójú o, torí wípé ibi tọ́rọ̀ ń lọ yí, àdúrà lọ́gbà. Ẹ̀yin ò gbọ́dọ̀ kílù yìí ó ní lọ síwájú rárá. Ẹ dúró ní dúró kílù yìí kó dùn wò. Ẹ dúró ní dúró kí ẹ lè wà lókèrè kẹ́ máa tọ́ka kó Ògbómọ̀ṣọ́ nílùú yín. Shopping mall lásán tẹ́nìkan ń dákọ́ ń gbòòrò, tí ẹnìkan ń dákọ́, ha, ojú máa dúdú o. Ẹ jẹ́ ká máa jáde dẹ́ ń jáde, ẹ ń jáde. Ẹ tí ò lè jáde náà jáde. Ẹ lọ wo tó ń ṣẹlẹ̀ ń gbòòrò, ẹ lọ wo tó ń ṣẹlẹ̀.